I really like to know, what do Nigerians want?
Bíọ́lá Adébáyọ̀ ti figbe ta lórí ayélujára ó, tí ó sì ń béèrè lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà gan pé kí gan-an fẹ́ lọ́wọ́ òun. Ó ní bóun gbégbá òun ò mọ̀ gbé, bóun gbá wo òun ò mọ̀ gbé o, kí wá gan ni tí wọ́n fẹ́ kóun tún gbé gangan báyìí. Èyí sì ni ohun tí ó ṣẹlẹ̀ tó mú kí Bíọ́lá Adébáyọ̀ kó tó fọhùn jáde lónìí olónìí o. Ẹ farabalẹ̀, ẹ má rìbì kan, ẹ wá gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ láàrin Bíọ́lá Adébáyọ̀ àti àwọn ọmọ Nàìjíríà. Bàámi K1 The Ultimate Wàsíù Àyìndé ti fèsì sí gbogbo awuyewuye léyìí tí ó ń lọ lórí ayélujára látàrí bí ọmọbìnrin kan ṣe bọ́ síta lórí ayélujára tí ó sì ní pé ṣe ni òun bí ọmọ fún Wàsíù Àyìndé. Bàámi sì ti bọ́ síta lónìí o tí wọ́n ti fèsì sí gbogbo awuye náà, ìyẹn lórí ayélujára. Ṣé ẹ ti gbọ́ ohun tí ọmọkùnrin kan tí ó pe orúkọ ara rẹ̀ ní C Cinematography tó sọ nípa Mide Martins eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ ya fíìmù kan tí ó pe àkọlé rẹ̀ ní Ìyá Tán láìpẹ́ yìí o? Èyí ni ohun tí ọmọkùnrin náà sọ tí ó sì ń já rìnrìn káàkiri lórí ayélujára. Ṣé ẹ̀yin náà tó ti gbọ́ tuntun eléyìí tí ó tún ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ìdílé Kúnlé Àfọ́dù látàrí bí ó ṣe ṣe ohun ìyàlẹ́nu kan fún ìyàwó rẹ̀, ìyẹn Désọ́lá Àfọ́dù, tó ń ṣe ọjọ́ ìbí lónìí? Ẹ farabalẹ̀, ẹ má rebì kan o, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kájọ jẹ ìgbádùn yìí náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn tá a bá yẹ sí tẹ̀lé ìkànnì, ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì fún àwọn ẹ̀kúnrẹ́rẹ́ mìíràn. Ẹ máa bá wa ká lọ. Ọmọkùnrin kan eléyìí tí ó pe orúkọ ara rẹ̀ yẹn lórí ìkànnì tí Instagram ní C Cinematography, òun ló bọ́ síta o tí ó sì wàá sọ irú èèyàn eléyìí tí Mide Martins àti ọkọ rẹ̀ Afeez Ọwọ́ jẹ́ látàrí fíìmù kan eléyìí tí Mide Martins àtọkọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbé jáde tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ìyá. Ṣe ni a rí ọmọkùnrin náà tó wá dúpẹ́ gidigidi tí ó sì wá polongo irú èèyàn dáadáa eléyìí tí Mide Martins àti ọkọ rẹ̀ jẹ́ o, ìyẹn lórí ayélujára. Ó ní ṣe ni òun dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn o. Ìwà rere eléyìí tí wọ́n ní àti àpẹẹrẹ dáadáa eléyìí tí wọ́n fi lélẹ̀ fún àwọn tí ó sì tún ń bọ̀ lẹ́yìn wọn. Ṣe ni ọmọkùnrin náà tẹnu bọ̀rọ̀ tí ó sì ṣàpèjúwe ọkàn Mide Martins wípé ṣe ni ọkàn wọn tóbi gẹ́gẹ́ bí ẹ̀bùn eré eléyìí tí Ọlọ́run fi fún wọn. Ṣe ni ọmọkùnrin tí ó pe orúkọ rẹ̀ ní C Cinematography yìí ṣe ni ó sọ wípé gbogbo àwọn tí àwọn jọ ya eré Ìyá eléyìí tí wọ́n gbé jáde tí ó sì ń ta wàràwàrà yẹn lórí ayélujára yìí, ó ní gbogbo àwọn táwọn jọ yà pátápátá, òun ní Mide Martins fún ní owó tó tó mílíọ̀nù 1 náírà o láti fi mọ rírì ipa iṣẹ́ ribiribi eléyìí tí wọ́n jọ kó láti fi ṣe àṣeyọrí nínú fíìmù náà. Ó ní kètò ṣe owó nìkan òun ní Mide Martins tó fún àwọn. Ó ní gbogbo ìgbà òun ló máa ń mórí àwọn wú tó máa ń fìfẹ́ hàn sáwọn tí ó sì máa ń kí àwọn kú iṣẹ́ ní èyí tí ó máa ń mú kí orí àwọn wú látò ti lè ṣe púpọ̀ púpọ̀ iṣẹ́ sí i. Ṣe bí Yorùbá náà sì bọ̀ wọ́n ní kú iṣẹ́ ní móríyá. Wọ́n ní àwọn ìwà yìí òun ni Mide Martins máa ń wò fáwọn lórí sẹ́ẹ̀tì oní èyí tó máa ń jẹ́ kí ara àwọn túnbọ̀ yá gágá láti ṣe iṣẹ́ tí àwọn kò sì ń fi ojú kókó ṣe iṣẹ́ rárá. Bí ó sì ṣe dúpẹ́ tán ìyẹn lọ́wọ́ Mide Martins, bẹ́ẹ̀ náà ló tún farabalẹ̀ kọ ọ̀rọ̀ mìíràn fún ọkọ Mide Martins ó, ìyẹn Afeez Ọwọ́. Ó ní ṣe ni òun dúpẹ́ gidigidi tí òun náà sì mọ rírú iṣẹ́ rere eléyìí tí Afeez Ọwọ́ náà máa ń kó ìyẹn táwọn bá ti wà lórí set. Ó dúpẹ́ wípé wọ́n jẹ́ ọkọ rere ìyẹn fún aya wọn, bẹ́ẹ̀ náà sì tún máa ń ṣe ojúṣe bàbá ìyẹn ní gbogbo ìgbà. Ó ní ṣe ni àwọn dúpẹ́ tó sì jẹ́ pé kò wọn ò fìgbà kankan báyìí wọn ò fi rẹ̀wẹ̀sì ìyẹn táwọn bá wà lórí sẹ́ẹ̀tì o. Ọmọkùnrin náà tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ṣe ni òun dúpẹ́ gidigidi lọ́wọ́ Afeez Ọwọ́ fún àtìlẹ́yìn eléyìí tí wọ́n máa ń ṣe lọ́jọ́kọ́jọ́, lọ́jọ́ tí sẹ́ẹ̀tì ó lọ dáadáa, tọ́jọ́ tó jẹ́ wípé èdè àìyedè fẹ́ máa ń wáyé. Ó ní ọkùnrin dáadáa ni wọ́n o, wípé àwọn sì ní àpẹẹrẹ ẹni téèyàn lè pè ní adé orí ẹni, wípé kí wọ́n túbọ̀ mọ̀ sí dáadáa. Bẹ́ẹ̀ ló sì ṣàdúrà wípé ṣe ni gbogbo iṣẹ́ ọwọ́ wọn kò ní bàjẹ́ rárá o, Ọlọ́run yóò túbọ̀ mọ̀ tẹ̀ wọ́n síwájú. Nígbà tí ọmọkùnrin yìí sì dúpẹ́ lọ́wọ́ ọkọ àti aya tán, ìyẹn Mide Martins àti Afeez Ọwọ́, bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ àwọn ìdílé yìí wípé wọ́n dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi, wípé wọ́n bá wọn fi ìfẹ́ àti ayọ̀ wo eré tí wọ́n gbé jáde léyìí tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ìyá.
Ó ní gbogbo wọn pátápátá òun làwọn mọ rírì wọn o, tí àwọn ò sì fìgbà kankan yẹpẹrẹ wọn rárá. Ó ní Ọlọ́run yóò túbọ̀ mọ bùkún ẹnìkọ̀ọ̀kan wọn. Bẹ́ẹ̀ sì ni ìdílé oníkálukú wa kò ní dàrú. Báyìí sì ni ọmọkùnrin náà ṣe parí ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n ní abala àríwísí ọ̀rọ̀ yìí, òun la ti rí ọmọbìnrin kan tí ó porúkọ rẹ̀ ní Bímbọ́ Adéníjì, tí ó ti ní wípé ṣebí ńlá rí ọmọkùnrin kan tó wá sọ dáadáa nípa àwọn òṣèré, tó sì jẹ́ wípé orí yẹn gan wú pẹ̀lú àwọn ohun eléyìí tí ọmọkùnrin náà sọ níbẹ̀. Láti ti rí àwọn òṣèré mi tó jẹ́ wípé àwọn tó bá bá wọn ṣiṣẹ́ báyìí, nínú ìkùnsínú àti bí ìbínú kò ní jọ bí ìjà tàbí wàhálà, òun ò fi jọ túká lórí set o. Wípé òun la sì rí àwọn òṣèré mi tó jẹ́ pé ṣe ni wọ́n fi àpẹẹrẹ nílẹ̀ tí ó jẹ́ pé ó mú kí wọ́n lè wá máa sọ dáadáa nípa wọn. Kì í ṣe àwọn òṣèré mi tó jẹ́ pé wọ́n ó ti bara wọn jẹ́ ìyẹn lórí set, tó jẹ́ wípé wọ́n wà máa bẹ̀rù kí àwọn tí wọ́n ṣe burúkú fún kó wá sọ bí ọ̀rọ̀ ṣe jẹ́ ìyẹn lórí ayélujára, kí wọ́n bá tàbùkù sí orúkọ wọn. Èyí náà la sì rí tí ó ń jà rìnrìn káàkiri lórí ayélujára látàrí bí ọmọkùnrin kan eléyìí tí ó pe orúkọ rẹ̀ ní Six Cinematography bó ṣe wá dúpẹ́ lọ́wọ́ ìdílé Àfísọwọ́ àti Mide Martins pẹ̀lú ohun eléyìí tí wọ́n fi mọ rírì iṣẹ́ tí wọ́n ṣe. Ohun tẹ́yìn náà bá sì ṣe fi abala rí wí sí ìyẹn comment section. Lórí ọ̀rọ̀ ìdílé Kúnlé Afod, ẹ wo ọ̀nà àrà ọ̀tọ̀ òun ló tún bá jáde lọ́jọ́ tòní o, tó sì jẹ́ wípé ìyàlẹ́nu pẹ̀lú òun ló jẹ́ fún gbogbo àwọn tó jẹ́ wípé wọn ò lè ṣaláì mọ́ tẹnubọ ọ̀rọ̀ ìgbéyàwó. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé òní òun ni aya Kúnlé Afod, ìyẹn Désọ́lá Afod, tó ń ṣe ọjọ́ ìbí rẹ̀ o, tó sì jẹ́ wípé àtijọ́ òní òun ló ti ń fi fọ́nrán ara rẹ̀ síta tó ti fi ń kíra rẹ̀ kú ìmúrasílẹ̀ fún ọjọ́ ìbí rẹ̀. Kódà ṣe ni awuyewuye àwọn ọ̀rọ̀ kan jẹ jáde látàrí bí Désọ́lá Afod ṣe fi àwòrán Àlàó Màláìkà ṣe àwòrán ojú fóònù rẹ̀, tó sì jẹ́ pé ó bí ọ̀pọ̀lọpọ̀ awuyewuye sílẹ̀ ìyẹn lórí ayélujára, tó jẹ́ pé oníkálukú òun ló ń sọ ohun tí wọ́n rí sí i. Ṣùgbọ́n lónìí o, tó jẹ́ wípé Désọ́lá Afod ṣe ọjọ́ ìbí rẹ̀ sí ńlá rí tí Kúnlé Afod bọ́ síta gbangba gbangba tó sì wá kí aya rẹ̀ kú ọjọ́ ìbí o. Kì í tún wá jẹ́ pé ó kàn wá kọ ọ̀rọ̀ náà ní kúkúrú o, ṣe ni ó kọ ọ̀rọ̀ náà ní gígùn àti ọ̀rọ̀ dídùn pẹ̀lú. Ẹ gbọ́ bí Kúnlé Afod ṣe kọ ọ̀rọ̀ náà. Kúnlé Afod náà kọ ọ̀rọ̀ náà báyìí wípé lónìí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún ẹ̀mí rẹ̀. Obìnrin rere àti ìyá dáadáa òun ló jẹ́, kódà ìbùkún ló tún jẹ́ fún gbogbo àwọn tó wà láyìíká rẹ̀ pẹ̀lú. Ní ọjọ́ pàtàkì yìí, mo gbàdúrà pé Ọlọ́run yóò fi ìfẹ́ aláìlódiwọ̀n, oore ọ̀fẹ́ àti ààbò tó dájú Ọlọ́run yóò fi jíǹkí rẹ̀. Kúnlé Afod sì tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ eléyìí tí ó kọ fún aya rẹ̀, ṣe ló bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún, tí ó ní wípé ṣe ni gbogbo àwọn ìfarajìn eléyìí tí ó ti ṣe láti fi ṣe ìtọ́jú àwọn ọmọ rẹ̀ ṣe ni yóò padà wá fún un ní ìlọ́po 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 púpọ̀ o. Bẹ́ẹ̀ ni yóò jẹun àwọn ọmọ rẹ̀ nínú àlàáfíà, ayọ̀ àti iyì. Bẹ́ẹ̀ ló tún ṣàdúrà wípé ṣe ni gbogbo àwọn ọmọ táwọn bí oníṣe ni wọn yóò gòkè àgbà tí wọ́n sì fi àwọn yangàn ìyẹn láwùjọ. Bẹ́ẹ̀ ló ní ìgbà tí wọ́n bá ń soríire, ọ̀kan kánú àwọn méjèèjì wọn ò ní fà wọn ṣàwátì o. Tí Kúnlé Afod sì parí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú wípé kú ọjọ́ ìbí lẹ́ẹ̀kan sí i, mo gbàdúrà wípé ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀, tí ó sì ní ọdún tí ń bọ̀ yóò ṣojú ẹ̀mí rẹ̀, yóò sì ṣe jù bẹ́ẹ̀ lọ. Happy birthday to you, Desola Afod. Báyìí sì ni Kúnlé Afod ṣe kọ ọ̀rọ̀ dídùn fún aya rẹ̀ lónìí tí ó ń ṣe ọjọ́ ìbí o. Kódà ṣe ni a rí Désọ́lá Afod tóun náà wá dáhùn sí bí ọkọ rẹ̀ ṣe kí kú ọjọ́ ìbí yẹn ní abẹ́ abala àríwísí ìyẹn lórí ìkànnì ti Instagram tí ọkọ rẹ̀ ti kí kú ọjọ́ ìbí, tó sì jẹ́ wípé ṣe ni àwọn méjèèjì jọ kíra wọn dáadáa. Ibẹ̀ la wá ti rí tí ẹnìkan ti ní èyí yóò jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n máa ń tẹnubọ ọ̀rọ̀ ìgbéyàwó tí wọ́n máa support ẹnìkan ju Èèyàn kan lọ, ó ní sójú yín ti já báyìí, ṣe ti rí ní tí ẹ fẹ́ rí. Èyí sì ni àwọn ọ̀rọ̀ eléyìí tí àwọn ènìyàn ń sọ. Bẹ́ẹ̀ náà la sì rí àwọn tó jẹ́ wípé ṣe ni àwọn náà ń túbọ̀ jọ kí Désọ́lá Afọ́d kú ọjọ́ ìbí rẹ̀, tí wọ́n sì ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún un. Èyí náà la sì rí tí ó jẹ́ ohun ìyàlẹ́nu látàrí bí Kúnlé Afọ́d ṣe kí aya rẹ̀ kú ọjọ́ bí òní o, látàrí gbogbo awuyewuye tàbí ìjà eléyìí tí ó ń lọ lára ayélujára wípé ó wà láàrin àwọn méjèèjì o. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Bá mi Wàsíù Àyìndé K1 The Ultimate ti fèsì sí gbogbo ariwo eléyìí tí ó ń lọ káàkiri lórí ayélujára láti àárín ọ̀sẹ̀ o, látàrí bí a ṣe rí ìyá kan pẹ̀lú ọmọ rẹ̀ tí wọ́n lọ sí ibi ìfọ̀rọ̀wérọ̀ kan, tí wọ́n sì jáde síta láti pe Wàsíù Àyìndé wípé ṣé ni àwọn ti jọ fi ìgbà kan jẹ́ olólùfẹ́ rí o, tó sì jẹ́ wípé ṣe ni òun ti lóyún fún Wàsíù Àyìndé débi wípé oyún náà padà di ọ̀rọ̀ wípé òun bí ọmọbìnrin fún Wàsíù Àyìndé. Àtìgbà tí ọ̀rọ̀ náà sì ti bọ́ síta lórí ayélujára láti àárín ọ̀sẹ̀, ó ní àwọn ènìyàn náà ti jáde síta tí wọ́n sì ti ń ṣe àtìlẹ́yìn fún ìyá tí ó wá jáde síta sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ náà. Wọ́n ní lótìtọ́ ṣe ni ọmọ náà jọ Wàsíù Àyìndé gidigidi o, tó sì jẹ́ pé ṣe ni àwọn ènìyàn ń ju òkú ọ̀rọ̀ ni wọ́n ń bu ẹnu àtẹ́lu bá mi Wàsíù Àyìndé wípé àá sáwọn nìkan ni àwọn náà láàbà ń bí, àwọn náà láàbà lọ́hùn, àwọn láàbà wájú, àwọn náà látún bá lẹ́yìn. Wípé ẹnu èsèèsì lára fọ́kẹ́ẹ̀mù tiwọn náà tó jẹ́ wípé gbogbo ìgbà báyìí ó ní ẹ̀sùn wípé àwọn àti obìnrin jọ dá nǹkan papọ̀ tó sì fi di ọ̀rọ̀ ọmọ máa ń wáyé ní gbogbo ìgbà. Tí ó sì jẹ́ wípé láti àárín ọ̀sẹ̀ tí àwọn ènìyàn ti ń bu ẹnu àtẹ́lu bá mi Wàsíù Àyìndé, tí wọ́n ti ń bú wọn, tí wọ́n sì ti ń ju òkọ̀rọ̀ lù wọ́n, ṣe ni a kò rí kí bá mi Wàsíù Àyìndé kí ó fèsì rárá o. Ṣùgbọ́n lópin ọ̀sẹ̀ yìí, lóde eré kan eléyìí tí wọ́n lọ lópin ọ̀sẹ̀ yìí, ibẹ̀ náà ti wá padà fèsì sí gbogbo awuyewuye léyìí tí ó ń lọ lórí ayélujára o. Ṣe ni a rí tí bá mi tẹnubọ orin, bí wọ́n sì ṣe tẹnubọ orin báyìí, òun làwọn elégbè wọn bá lu ìlú kan o. Àṣé ìlú táwọn elégbè wọn lù yìí, òun ni wọ́n fẹ́ sì fèsì sí gbogbo awuyewuye léyìí tí ó ń lọ lórí ayélujára. Ẹ̀yin tèmi, kí wá ló wà níbi ìlú táwọn elégbè náà lù? Ìlú náà lọ báyìí wípé bóbìnrin kan bá lóyún kóyún, sàárà ni, sàárà ni, sàárà ni. Bóbìnrin kan bá lóyún kóyún, sàárà ni, sàárà ni. Bí bá mi Wàsíù Àyìndé ṣe tẹnu bọ orin lóde eré tí wọ́n wà yìí, ìlú ìsá ni àwọn elégbè ń lù. Àá kò tiẹ̀ kọ́kọ́ yé ẹnìkankan wípé irú àjàsà tuntun wo làwọn elégbè tó ṣẹ̀ṣẹ̀ gbé wọlé. Àfìgbà tí bá mi Wàsíù Àyìndé tó sọ ìlú náà jáde lẹ́nu wípé bóbìnrin kan bá lóyún kóyún, sàárà ni, sàárà ni. Èyí sì ni èsì eléyìí tí bá mi Wàsíù Àyìndé fi dá gbogbo àwọn tó ti ń bu ẹnu àtẹ́ lù wọ́n ìyẹn láti àárín ọ̀sẹ̀ lóhùn o. Wípé ṣé àwọn nìkan lolórin tó jẹ́ wípé àwọn obìnrin máa ń bò wìtìwìtì ni. Bí Wàsíù Àyìndé sì tún ṣe fèsì lánàá, ó ní àwọn ènìyàn tó ti ń bọ́ta ní mẹ́sàn-án mẹ́wàá tí wọn ò sì tún dẹ́kun àti máa bu ẹnu àtẹ́ lù bá mi Wàsíù Àyìndé, torí wípé ṣe nínú wọn kò dùn pẹ̀lú ìwà eléyìí tí bá mi Wàsíù Àyìndé wù, tí wọ́n sì jẹ́ wípé ó yẹ kí wọ́n lè lójútì pẹ̀lú ibi tí ọjọ́ orí wọn dé dúró. Ẹ wo, ṣe ni àwọn ènìyàn ń bú wọn girigiri, tó sì jẹ́ wípé wọn ò tiẹ̀ bo ẹnu wọn rárá, wọ́n sì fi ń sọ àwọn ọ̀rọ̀ eléyìí tí ó jẹ́ wípé kò gba ẹnu èmi gangan. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí i, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Kí ni ohun tí àwọn ọmọ Nàìjíríà fẹ́ lọ́wọ́ mi gan-an? Òun láriwo tí Bíọ́lá Adébáyọ̀ fi sẹ́nu tí ó sì ń pa báyìí o, ìyẹn lórí ayélujára, látàrí àwọn ìṣẹ̀lẹ̀ kan ọ̀jọ̀kan eléyìí tí ó ti ń ṣẹlẹ̀ látẹ̀yìnwá o, látàrí bó ṣe jẹ́ pé kò sí ìgbà kankan tí ó bá dáwọ́lé nǹkan báyìí tó jẹ́ wípé ṣe ni àwọn ọmọ Nàìjíríà kò ní rí nǹkan wí sí i, tí ó sì jẹ́ wípé gbogbo bí òṣèrébìnrin lẹ́wà ìyẹn Bíọ́lá Adébáyọ̀ bí ó ṣe ń gbìyànjú láti fi tẹ́ àwọn ọmọ Nàìjíríà lọ́rùn, pàbó báyìí òun ló ń já sí o. Gbogbo ìgbìyànjú rẹ̀ kò tiẹ̀ jẹ́ sí dáadáa rárá, torí wípé gbogbo gbá kò mọ̀ gbé náà ni, bó sì jáwo náà ló gbé, ṣe ni kò mọ̀ gbé rárá.
Bíọ́lá Adébáyọ̀ ńlárí tí ó ṣe fọ́nrán jáde lánàá, tí ó sì ń béèrè lọ́wọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà wò pé kí gan òun lẹ fẹ́ lọ́wọ́ mi, nítorí wípé gbogbo ìgbà tí òun bá ṣe nǹkan láti fi lè mú kí ni yóò dùn tàbí láti fi lè gbọ́ ìrírí àwọn tí ó tún ń ṣẹlẹ̀ sí àwọn mìíràn lábẹ́lẹ̀ tó jẹ́ wípé ṣe ni kò bọ́ sórí ayélujára, ó ní ṣe ni ẹ̀ tún mọ́ drag òun lọ́tún ló sì tẹ́ ó sì mọ́ fóun jẹ ní gbàgbós, wípé èyí kò jẹ́ kí ó jẹ́ ìwúrí fóun láti tún fi lè tẹ̀síwájú àti fi lè máa gbé èèyàn wá sí orí ìkànnì òun tí a mọ̀ sí Talk to B. Ó ní bí oṣù bíi mélòó kan tí òun gbé Bùsọ́lá Òkè wá sórí ìkànnì òun, tí ó sì jẹ́ wípé òun bá ń béèrè fún owó, ó ní ṣe bẹ́yẹn ọmọ Nàìjíríà òun náà lẹ bẹ̀rẹ̀ sí ní tàbùkù òun, tí ẹ̀ ń sọ òkú ọ̀rọ̀ lu òun wípé hàn òun ò ro ìgbésẹ̀ náà dáadáa, wípé ká ní òun bá ro ìgbésẹ̀ náà dáadáa ni odidi obìnrin tí ó wà ní àlàáfíà ara, tí ara rẹ̀ jí pépé, tí ò ní àrùn kankan, ó ní apá, ó ní ẹsẹ̀ tí ó sì ṣe é gbé, kí ló dé tí kò ṣe lọ ṣiṣẹ́ kó wá owó fúnra rẹ̀? Gbogbo yín pátápátá ó lẹ sọ̀rọ̀ sí òun wípé hàn kìí ṣe owó ló yẹ kí òun bá Bùsọ́lá Òkè tọrọ nígbà náà, bí ó ṣe wípé kóun gbà nímọ̀ràn kí ó lọ wá iṣẹ́ ṣe láti fi lè mọ rí owó fún ara rẹ̀. Ní ẹ̀yìn ìgbà tí Bùsọ́lá Òkè tún kò lórí ìkànnì òun, ṣe ni òun tún gbé arábìnrin míì wá sí orí ìkànnì òun, tó sì jẹ́ wípé arábìnrin òun náà ní ìṣòro, ṣùgbọ́n ṣe ni ọmọbìnrin náà ní òun ní dúkìá kan eléyìí tí ó pè ní ilé tí ó ní òun fẹ́ tà láti fi yanjú ìṣòro tí ọmọbìnrin náà ní. Ó ní ṣe lòun sì bá a polongo lórí ìkànnì wípé ọmọbìnrin yìí lòun ní dúkìá ilé o, tó sì ṣetán láti tà fún ẹnikẹ́ni tí ó bá ṣetán láti rà ní iye tí ọmọbìnrin náà fẹ́ tà á. Ó ní bí òun wá tún ṣe ń go through abala àríwísí, lòun tún rí wípé àwọn ọmọ Nàìjíríà ń sọ òkú ọ̀rọ̀ lu òun ní gidigidi ni o, wípé àà irú ìwà pálapàla wo lòun tún wù yìí, wípé ṣé kò yẹ kí òun tún lè bá ọmọbìnrin náà tọrọ owó ju bí ó ṣe jẹ́ wípé ó ń gbà nímọ̀ràn wípé kó ta dúkìá rẹ̀ lọ. Èyí sì ni ohun tí Bíọ́lá Adébáyọ̀ tún rí tí àwọn ọmọ Nàìjíríà tún kọ sí abala àríwísí ló mú kí ó tún bọ́ síta sórí ayélujára lánàá wípé àá kí wàá lohun tẹ́ ẹ fẹ́ gan-an, òun báyàn kan tọrọ owó, ẹni ó yẹ kóun gbà mọ̀ràn wípé kí ó lọ wá ṣẹ́ṣe ni. Òun tún ní ẹni tí ó ní ìṣòro tó sì jẹ́ pé ó ní dúkìá, òun náà ló sì fẹ́ràn rẹ̀ sọ pé òun fẹ́ ta dúkìá rẹ̀, tóun sì bá polówó dúkìá, ẹ̀tún ló yẹ kóun bá a tọrọ owó ni. Ó ní kí wá gan-an lẹ fẹ́ gan-an tóun lè ṣe tóun fi lè tẹ́ gbogbo yín lọ́rùn, torí nísìnyí báyìí bóun gbégbá òun ò mọ̀ gbé, bóun gbá gbó òun ò mọ̀ gbé, kò sì jẹ́ kí ó jẹ́ ìwúrí fóun látún ti lè mọ irú èèyàn tóun ó tún gbé wá sí orí ìkànnì òun, ìyẹn Talk to B. Nítorí náà gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ̀yin náà fi díwọ̀n ara yín wò bó tó bẹ́ẹ̀ pé òun náà lẹ wà nípò òun, ṣé bọ́ ẹ lè ṣe ju bóun náà ṣe ń ṣe lọ yìí ni. Èyí sì ni Bíọ́lá wá fi ẹ̀hónú rẹ̀ hàn yẹn lórí ayélujára ìkànnì ti Instagram, tí ó sì ń bọ́ gidigidi pẹ̀lú ẹ̀dùn ọkàn. Ìbẹ̀rẹ̀ àti tí àwọn olólùfẹ́ rẹ̀ tí ó fẹ́ràn rẹ̀ dénúdénú tí wọ́n ti ní wípé kó má ṣe wo ariwo ọjà rárá o, nítorí pé tó bẹ́ẹ̀ lè gbìyànjú láti wo ariwo ọjà, in tó fẹ́ rà lọ́jà kò ní ríra o, wípé kó gbájúmọ́ ọjà tiẹ̀ ni kó sì fi ariwo ọjà sílẹ̀. Bẹ́ẹ̀ ni òmíràn tún wípé àwọn ọ̀rọ̀ yìí gan oní máa ń mú kí èèyàn túbọ̀ tún ṣiṣẹ́ kárakára sí i, wípé tí ò bá máa sí àwọn bad bad comment ní àwọn òmíràn ò tún ní máa ti ṣiṣẹ́ takuntakun sí, wípé kó máa jẹ́ kí àwọn ọ̀rọ̀ burúkú eléyìí tí wọ́n sọ sí kó tó máa fún lágbára àti tún ti lè máa ṣe púpọ̀ nǹkan sí ni. Ṣe ni àwọn tó ṣàjẹ́ olólùfẹ́ Bíọ́lá Adébáyọ̀ tinútinú tọkàntọkàn ni wọ́n ń gbà mọ́ràn, tí wọ́n sì ń ṣàdúrà fún wípé níṣe ni gbogbo iṣẹ́ rẹ̀ kò ní bàjẹ́ o. Bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò túbọ̀ máa yọ̀ǹda ọgbọ́n àti ìmọ̀ tí ó fi máa ṣiṣẹ́ rẹ̀ tó fi jẹ́ wípé kò ní máa bí àwọn ènìyàn nínú. Èyí náà la sì rí tí ó tó ń jà rìnrìn káàkiri lórí ayélujára tí a ní ká mú wá sí ti gbọ́ ẹ̀yin olólùfẹ́ wa náà, látàrí bí inú Bíọ́lá Adébáyọ̀ kò ṣe dùn pẹ̀lú bí àwọn ọmọ Nàìjíríà bí wọ́n ṣe ń fún un jẹ ní gbàgbós ní gbogbo ìgbà tí ó bá ti gbẹ̀yàn wá sí orí ìkànnì rẹ̀. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi ṣe abala rí wí sí ìyẹn comment section. A ò ní rí ju báyìí lọ fún ti tòní o. Ojú tẹ̀ fún wa kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di. Ó tún dìgbà mìíràn o, ó dàbọ̀.